Welcome everybody to Fabulous Media TV with your girl Special New. On today's story, we are looking at a man who has come up to open up how people used to sleep with his wife and he still pretend to move on. If you're the one who used to continue, please hear the story and share your own opinion on the comment section down below. Don't forget to like, subscribe and follow us for more.
Bí ìyàwó èèyàn tó bá jòun ló wá ń di ọ̀rọ̀ èèyàn, Ọlọ́run nìkan ló lè kó náà lọ. Mo jìn sí ọ̀fìn ìfẹ́, odò ìfẹ́ dẹ̀ gbé mi lọ, ó dẹ̀ fìyà jẹ mí. Sẹ́rí ẹni tí mo pè ní best lady in the world, wàláì tàlà ajá bẹ́tà. Àtẹni tí ò domi tó mi ní industry, àtẹni tó jù mí lọ. Kò ń ṣe pé mi màá má fẹ́ dárúkọ wọn o, torí àwọn tí mo ní evidence ó wà. Eléyìí tó dùn mí jù, àwọn tó tún jẹ́ pé àwọn náà tún ń bá a ṣe, àwọn náà tún ń bá ìyàwó mi nìkan pọ̀, àwọn náà tún ń pè mí jù. Ní tí mo fi decide láti sọ̀rọ̀ ní pé Lande mọ́ sọ̀rọ̀ o, ó mà kó bímọ fún ẹ, á dẹ̀ ń lé sí mi. Ẹ gbà mí níyàwó. Sẹ́rí tí n bá bẹ̀rẹ̀ sí ní dárúkọ wọn, mo lè má délé tí fídíò ìbá jáde tá fi máa pa ọ̀tá mi dànù, torí àwọn tó tún lágbára wà ń bẹ̀. Bọ̀ mi ráwọn yẹn bá wí o, tí ò bá ń ṣe ẹni tó fojú mi rí rádaràda. Wàláì tàláì súnmọ́ bíi láìlà sílá wa. Sẹ́rẹ́ tí mo pè ní ìyàwó mi, òun mo trust ẹ̀ ní ayé di ọ̀run, débi wípé di December ọdún tó lọ yìí, tán bá sọ pé ẹnìkan, ọkùnrin kan gun orí ìyàwó mi, tí ì bá ṣe pé mo rí fídíò, wàláì mo lè mọ mi radiator. Ibi tí mo ti bẹ̀rù obìnrin jù, tí mo ti mọ̀ pé paramọ́lẹ̀ lobìnrin, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́, ẹni àwọn méjì kan hàn gbọ́dọ̀ máa ṣèyàn nílé ayé yìí o. Ọlọ́run nìkan ló lè yọ̀yàn. Tí ìyá èèyàn tó bíyàn òyìn sọ̀rọ̀, kí ló dé tẹ́ tún fẹ́ mú? Mo rí wípé sẹ́yìn pé téèyàn bá ti ń sáré pé kóun má tẹ̀, tó bá ti lè tẹ̀, eré kó má ló kù tó máa máa sá eré tó má kí n má mọ̀ sábà. Mo rí wípé nǹkan tí mo lè ṣe tó lè save life mi lélẹ̀, because mi ì fẹ́ justice for Lande. Gbogbo wa ní fún ní ọjọ́ lémi ọmọ mi, my friend ẹ̀ wá bẹ̀, kí ló wá sí tán jọ ń jó, tó dẹ̀ tún fi ọwọ́ gbá ìyàwó mi nídìí ní ọjọ́ kẹjọ tó bímọ, àti gbogbo àwọn ìrìn tí ó rìn. Ṣé rí gbogbo nǹkan tí mo bá sọ ń bì, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé mo ní àwọn ẹ̀rí tó dájú kí n tó lè sọ ni. Sà, ní indọ́sírì tí a wà yìí, àwọn tí mo máa ń dọ̀bálẹ̀ fún, tí mo máa ń ṣe bàbá fún, mi mọ̀ kéèyàn máa ní tẹ́sítì láyé yìí, tí mo máa ń ṣe bàbá fún, tí mo máa ń ṣe ẹ̀gbọ́n fún ní indọ́sírì, mi kà rárá, mi exaggeration, mo sì máa ka 21.